You and they now become Jacob and Esau. Ìkan pupa, ìkan dúdú. Then of recent nsìn, ìkan ti di engineer, ìkan ti di accountant, then business CEO, ṣe business admin, everything, and they are doing great. Ó ti kúrò náà, ọlọ Mayflower, ọlọ everything. So wọ́n ti wà ní Dublin láti 1999. So baba is a fantastic good man. Kò báyọ̀ jàre wò. Èmi nìkan ni wọ́n fẹ́ bájà lórí ilẹ̀ yìí tí bàbá torí ẹ̀ bọ́ suit tó fẹ́ gbèjà.
Bàbá yẹn bá yín débi.
Yes, àjọ bẹ̀rẹ̀ bí ni, àjọ kúrò látàlí mọ̀ṣọ́ wá síbí ni. Gbogbo àwọn táwọn èèyàn sọ káàkiri lórí tẹ́lẹ̀ yẹn, wọ́n jẹ́ èèyàn gidi. Òun náà lélẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ nìkan ló give testimony. Kò sí nǹkan tí ò gbé gbọ́dọ̀ mi máa gbé lọ gbá consultancy ló ń ṣe káàkiri, 30 million, 40 million ní NEPA. Ìwọ́n dẹ̀ gbé owó ẹ̀ lọ ilé mi ò bèrè ẹni tí yóò tọrọ nǹkan lọ́wọ́ yẹn. Ó lè ní àwọn ẹ̀kọ́ bàbá bàbá mi a ṣe nǹkan a máa jà.
Sọ.
Ah, no, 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 lẹ́sà ìkan tẹ́ ṣe rubbish, no rubbish ní sáà mi ò wẹ́ni wá síbí ìmọ̀ wa ni àtúgbò mi àwọn bá mi lé ẹ kí má bínú ẹ má ẹ olùṣọ́ ẹ wẹ́wẹ́lì ni ẹ future shepherd màtú mi ò nínú tí wọ́n fi hàn sí bí mo rà sàbí níta bẹ̀yìn lọ́la, mo lè kí mi ò dá nǹkan dúró. No, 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 no.
Àṣàbí kan náà.
No, I don't keep malice. No. No, bá keep malice. Bá ṣe wà nínú church lẹ́ẹ̀kan, àìmọye àwọn owó tó ti wọnú account mi o. Owó tí mo fẹ́ lọ wá níta tí mi ò ráyè lọ gbà ní account, ó ti send ẹ̀ sí mi. Yeah. Ó ní Deuteronomy 28. Ó ní, "While you are in, I will bless you. When you go out, I will bless you. When you are sleeping, I will put blessing on the roof of your house." So that's what I believe. So he's a good man, sir. He deserve today.
Ẹ ṣe àdúgbò sá.
And the good Lord will prolong his life.
Amen.
70 nọ́nà fún wọn ti wọ 80. So àti wọ 90 kò ní difficult fún.
Amen.
Anything tí mo bá ní àsọmọ, I support. Ó ti láwọn ọmọ tiẹ̀, àwọn náà nìwọ̀n ẹlẹ́kan. So kó tẹ̀ tó wá rí pé òun gbé báàdì bọ̀ ń bí, it's a honour to me. Èmi mo join ìṣẹ̀lẹ̀, èmi mo join gbogbo àwọn churches wọ̀nyẹn. Ẹ̀rín gbogbo kórè máa wà bí pẹ̀lú mi. So ìyẹn ti tó náà. Nígbà tí yóò lè convert ẹ̀ tó wà ní 80 years. So kò dàbí ti Portable tó ní ó fẹ́ lọ kó àwọn onígbó wá sí church. Wọ́n á mú kókú síbẹ̀ nínú. Psalm 90 lọ kà á láti verse 4. Ó ní kọ́ wa ní verse 10, 11, 12. Ká lè máa rántí ọjọ́ orí wa. Ká lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n. Then ó ti gé ọjọ́ orí wa sí 2020 plus 10, which is 70. Then in the book of Genesis 6, 120 ló wà mẹ́ nígbà tá a fẹ́ kọ́ Babel lọ sọ́run. He made it 120. Wọ́n gbà tẹ̀sẹ̀ wá tún pọ̀. Then ó ṣe bó rántí ìgbà tó nígbà tí Abraham máa kọjá, Adam máa kọjá yìí ẹ̀, Éfà náà pè ìyàwó ẹ̀. Then ó fúnra ẹ̀ change ẹ̀. Ó ní the woman, ó ní the woman. Then gbogbo nǹkan tó wà láyé lẹ́yìn woman tó pé yẹn, ó mì pé ìyá gbogbo nǹkan tó ń mí àbí ètò bá wo èèyàn sí tó ṣàgbèrè bí ajá, ó mú lára ẹnìkan ni o, ó mú lára ẹranko. Ènìyàn ní kò tó ń ṣe bí ajá. Then tó bá wo lion sínsìn tó yẹ pé ó lé nǹkan kan ká lára àtijẹ́, ó mú lára èèyàn, ẹranko náà ni. Ó ní obìnrin tó tọ́jú tì mí, òun ló fi mí ṣìnà. Obìnrin ìyá wa tó bá wà lómi títí ayé ẹ̀ ti bàjẹ́ ní ilé, a ní ẹ̀yà ìyá máa pe ìyàwó ẹ̀ níyà, kò mọ implication ẹ̀.
So kò dákẹ́ máa pè àwọn ènìyàn.
Ó wọ́pọ̀ láàrin àwọn.
Ọmọ adẹ́dún arìnlẹ̀ òṣèbí ọdọ́gbòràwọ̀ débi ògùn ara wọ̀ yẹn ni yẹn ni kíni ẹlòmíràn torí pé bàbá ìyàwó ẹ̀ ṣe sùn lálẹ́ àti máa náìsì láti wọ ẹ̀sìn lẹ̀ rádaràda. Kí la fẹ́ gbà ń di ẹ̀ rádaràda rí.
Wọ́n ní ká máa kí obìnrin, ká máa gẹ̀ wọ́n.
Gbàgbé ẹ̀ kí wọ́n jọ kẹ̀ tó ń pẹ̀ nígbà tó ti ra tẹlifíṣàn, tó ra mọ́tò, kí n tó marry, mo ti lówó, mo ti everything. 10 million ti wà l'account mi kí ìyàwó mi tó wọlé. Bí mo ń wo tẹlifíṣàn lọ́wọ́ sí, tó bá dé, mo lè yọ kí fi tọrẹ fún ẹ. Ìyàwó mi ló máa sọ pé receipt ẹ̀ wà ń bì yẹn because ó gbọ́n wọn kò sí ìhun tó mọ̀ pa mi náà. My money is my blood and I really struggle to make money.
Ẹ máa ń tẹnumọ́ kínní, "My money is my blood."
My money is my, I don't joke with it. Ṣé o lè pè fún èèyàn lẹ́jẹ̀ mi láti consult mi ni? That go possible now. I'm not a careless person. I'm always very active and wait for the Lord. Mi ò ní ṣe anything láyé pé mi mọ̀ sọ bẹ́ẹ̀. I can't get out of that gate without mi ò ń gbàdúrà sá o. I don't pray. He knows what I want. Psalm 139. Ó ní kó tó yanu sọ̀rọ̀ ló ti mọ̀ kó tó fẹ́. Nígbà tí mi ò rìn dọ̀tí rí, mi ò ní gẹ́ àtọ́jọ́ tí mo ti dé kó mi ò ní girlfriend, mi ò dẹ́ tẹ́tẹ́. Àwọn tó ń sọ̀rọ̀ wọn olóòórùn wọ̀nyí. Wọ́n pé akàn ń wò pé ọ̀pọ̀ tó ti sọ nínú Jeremiah 33. Jeremiah 33 tó bá kàbẹ̀ délẹ̀. Ó lóun ò ní kẹ́ni ẹlẹ́ṣẹ̀ kú.
Bí kò ṣe pé kó ronú padà. It's a God of second chance. Then gbogbo nǹkan tá a kàn ń ṣe wọ̀nyẹn, ẹ̀fíìsì ni o, marriage ni o, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. But ọmọ yẹn náà ò tiẹ̀ ní dí aláìfọ ẹ̀ tí ọmọ náà ní láìfẹ́ kò ní dí ẹ̀. Wọn lọ́lọ́run bọ̀ láti wá pa ẹrun. Ìṣèbó rántí Sódómù àti Gòmórà. Ó lè rántí kan tó ṣẹlẹ̀ ní ẹ̀ẹ́dọ́ ní kí Nóà kó lọ kan ọkọ̀. Nóà kọ́ ló kan ọkọ̀ yẹn. Ìyanu náà ní mystery ni. Nígbà tó tún yá tó kan ọkọ̀ tó, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sínú ẹ̀. Ìyá àsìkò táwọn ẹ̀ sìn, àsìkò kẹ́fọ̀dì máa fẹ́nu ẹ̀ yàgbẹ́ káàkiri ni. Ìbọ̀dì ń sọ jálajàla bí ọkọ̀ Nóà. Nígbà tó yá kọ́, nígbà tí ìyá tó ṣe máa dé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí jábọ́ sínú ọkọ̀ Nóà. Ara wọn nìyẹn náà fi gbà wòsàn. So, but don't worry. The only thing in life here, we should believe in God and we should not be embarrassing God again. That's what I believe.
Bàbá, tá a bá wò dára,